Ọkàn mi yọ̀ nínú Olúwa. Ọkàn mi yọ̀. Torí ó jẹ́ ìyè fún mi. Jẹ́ ìyè fún mi o. Ohùn rẹ̀ dùn púpọ̀ láti gbọ́. Adùn máa ní o. Adùn ní láti rojú rẹ̀. Èmi yọ̀. Èmi yọ̀ nínú rẹ̀. Èmi yọ̀ nínú rẹ̀ o. Èmi yọ̀ nínú rẹ̀. Gbà gbogbo ló fayọ̀ kọ́kàn mi o. Gbà gbogbo ló fayọ̀ kún ọkàn mi. Torí mi yọ̀. Torí mi yọ̀ nínú rẹ̀. Ó ti wá mi pé kí n tó mọ̀. Ó ti wá mi pẹ́ o. Láti mo rí jìnnà sábò. Mo ti ṣàkólọ́. Ó gbé mi wá sílẹ̀ lápá rẹ̀. Níbi tí pápá tútù wà. Níbi tí pápá tútù wà. Èmi yọ̀. Èmi yọ̀ nínú rẹ̀. Mo yọ̀ nínú Olúwa. Èmi yọ̀ nínú rẹ̀. Láti yọ̀ nínú rẹ̀. Gbà gbogbo ló fayọ̀ kún ọkàn mi. Torí mi yọ̀ nínú rẹ̀. Ire àtàánú rẹ̀ yí mi ká. Oore ọ̀fẹ́ rẹ̀ ṣàn bí odò. Ẹ̀mí rẹ̀ tó sì ṣe ìtùnú. Ó bá mi lọ síbikíbi. Èmi yọ̀ nínú rẹ̀. Èmi yọ̀ nínú rẹ̀. Gbà gbogbo ló fayọ̀ kún ọkàn mi. Torí mi yọ̀ nínú rẹ̀. Èmi yóò dà bí rẹ̀ níjọ́ kan. Mo sẹ́rù wí ẹ̀rù mi kálẹ̀. Títí dìgbà náà ojú lótọ́. Ní ṣíṣe ọ̀ṣọ́fàdé rẹ̀. Èmi yọ̀ nínú rẹ̀. Èmi yọ̀ nínú rẹ̀. Gbà gbogbo ló fayọ̀ kún ọkàn mi. Torí mi yọ̀ nínú rẹ̀. Èmi yọ̀ nínú rẹ̀. Èmi yọ̀ nínú rẹ̀. Gbà gbogbo ló fayọ̀ kún ọkàn mi. Torí mi yọ̀ nínú rẹ̀. Ó jẹ́ ìyè fún mi o. Ohùn rẹ̀ dùn púpọ̀ láti gbọ́. Adùn máa ní o. Adùn ní láti rojú rẹ̀. Èmi yọ̀. Èmi yọ̀ nínú rẹ̀. Èmi yọ̀ nínú rẹ̀ o. Èmi yọ̀ nínú. Ó ti wá mi pé kí n tó mọ̀. Ó ti wá mi pẹ́ o. Láti mo rí jìnnà sábò. Mo ti ṣàkólọ́. Ó gbé mi wá sílẹ̀ lápá rẹ̀. Níbi tí pápá tútù wà. Níbi tí pápá tútù wà.
Ẹ̀yin ará mi nínú Olúwa, Jésù á ṣe aláàbò wa. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kí a máa ṣe bí olówó. Èèyàn tó bá máa ní owó á máa ṣìṣe olówó, Olúwa á dẹ̀ bùkún lójijì láì ṣe làálàá. Ẹ̀yin ẹ wò mí, ẹ wo ohun tí mo wọ̀. Bólówó ṣe ń ṣe làwa ṣe ń ṣe. Ìṣe olówó ni mo fẹ́ ká máa ṣe. Àwa ń ṣe bí olówó, á dẹ̀ ní owó yẹn ní ọ̀pọ̀ yanturu. Ẹ wo ìmúra mi. Ṣé ìdúró mi kò jọ ti olówó? Ó jọ ti olówó torí pé owó yẹn wà. Ẹ wò mí látẹ̀gbẹ́. Ẹ tún wò mí láti ẹ̀gbẹ́ ń bí. Kí Ọlọ́run kó fi owó kẹ́ ẹ̀yin náà bí ó ṣe fowó kẹ́ èmi àti mọ́mí. Alright? Ẹ wá bá mi gbójú wo ẹ̀gbẹ́ kẹ́ wo mọ́mí. Ẹ wo mọ́mí lórí ìjókòó, ẹ wo aṣọ tí mọ́mí wọ̀. Owó yẹn wà ní. Ẹ wo nǹkan tí mọ́mí wà sọ́rùn. Mọ́mí rí wà sọ́rùn torí pé àwa ní owó, ibi ni owó wà, owó yẹn wà, mọ́mí dẹ̀ ń láti display ẹ̀ ká má bàa fi orí Ọlọ́run pamọ́. Mọ́
Praise the Lord.
Hallelujah!
Mọ́mí, ẹ bá mi dìde kẹ́ ẹ catwalk níwájú àwọn ọmọ Ọlọ́run.
Oh yes. One, two.
This is good.
Our Lord is good.
All the time.
Time.
Lord is good. Mọ̀mí á tún wá bá wa ṣe kí ni wọ́n bá wa catwalk padà. Àní à ń láti fi owó yìí hàn. Oh yes, oh yes, oh yes. Hello. Hallelujah. Oh my God. Ó yẹ mọ́mí àbí ò yẹ mọ́mí?
Ó yẹ mọ́mí.
Bó ṣe yẹ mọ́mí ló ṣe yẹ daddy. Music, please.
Ọkàn mi yọ̀ nínú Olúwa. Ọkàn mi yọ̀ torí ó jẹ́ ìyè fún mi.
The Lord is good.
All the time.
All the time.
The Lord is good.
Ẹ má gbàgbé pé Jésù ni aláàbò wa ní àkọ́rí ìwàásù tòní. Ẹ má gbàgbé. God is good.
All the time.
The Lord is good.
All the time.
Ẹ jẹ́ ká gba àdúrà. Mo súre fún àwọn ọmọ yín ní orí ìdúró. Bàbá, ẹ bá mi súre fún wọn, daddy. Kí Olúwa gba àdúrà yín, daddy. Ní oore ọ̀fẹ́ Jésù Kristi, ìfẹ́ mímọ́ ti Ọlọ́run àti ìdàpọ̀ ti àwọn èèyàn mímọ́ kí ó máa bá yín gbé láti ìsín lọ títí ayé àìnípẹ̀kun.
Àmín.
Àmín, àmín lórúkọ Jésù. Music.
Ní ṣíṣe ọ̀ṣọ́ fàdé rẹ̀, èmi yọ̀ nínú rẹ̀. Ọkàn mi yọ̀ nínú Olúwa. Ọkàn mi yọ̀ torí ó jẹ́ ìyè fún mi. Jẹ́ ìyè fún mi o. Ohùn rẹ̀ dùn púpọ̀ láti gbọ́. Adùn máa ní o. Adùn ní láti rojú rẹ̀. Èmi yọ̀. Èmi yọ̀ nínú rẹ̀. Èmi yọ̀ nínú rẹ̀ o. Èmi yọ̀ nínú rẹ̀. Gbà gbogbo fayọ̀ kọ́kàn mi o. Gbà gbogbo mo fẹ́ rú wíwọ́ mi dálẹ̀. Títí tí kánú ojú lótọ́ ní ṣíṣe ọ̀ṣọ́ fàdé rẹ̀. Èmi yọ̀ nínú rẹ̀.
Ìwé Òwe orí 11 ẹsẹ̀ 16, ó sọ pé obìnrin olóore ọ̀fẹ́ rí ìyìn gbà bí alágbára ti ń gba ọ̀rọ̀. Ẹ wò, oúnjẹ tí ẹ sè ní òní, ó ní adùn, ó ní oyin, ó máa dùn. Mọ́mí, mo gbádùn ẹ̀. Aya rere lẹ́ẹ̀dẹ̀ ọkọ ẹ̀.
Ẹ ṣé, daddy. Ẹ̀yin gan mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ pé ẹ bá wa fìfẹ́ tẹ́wọ́ gbóúnjẹ wa o. Àti wípé ìwé mímọ́ sọ pé ẹni tó bá ń yọlé ara ẹ̀ lẹ́nu ni yóò jogún òfò. Ibi oúnjẹ sísè àti iná dídá ni púpọ̀ nínú àwọn obìnrin fi máa ń yọlé ara wọn lẹ́nu nítorí àìlè dáná fúnra ara wọn.
Mọ́mí, ọkàn mi yin Olúwa, inú mi dùn, ayọ̀ mi sì kún torí pé mo rí aya rere fẹ́. Ẹ̀yin ọmọ mi, ẹ wò, mo fẹ́ kí ẹ fojú sílẹ̀ gidi kẹ́ lè bá ọkùnrin olóríire pàdé, kí ayọ̀ tí yín náà lè kún, kí inú yín lè dùn, kí ilé yín lè tòrò bí tèmi àti mọ́mí báyìí.
Mọ́mí, mọ́mí. So ìdí rèé tí ẹ kì í fẹ́ ká dáná fún daddy rárá àti rárá bí?
Bẹ́ẹ̀ ni o, fúnra mi ni màá máa sóúnjẹ fọ́kọ mi o.
So kán lè máa dá praise ẹ̀yin nìkan àbí? Ìdáná problem yẹn náà wà.
Oúnjẹ fọ́kọ ni o.
Láfikún, èmi náà ti wá kẹ́kọ̀ọ́ kan lára yín lénìí pé kò sí bó ṣe lè wù kó rí, èmi máa máa sóúnjẹ fọ́kọ mi tí bá máa rí.
Over. Keep quiet.
Kí ẹnikẹ́ni nínú ẹ̀ṣọ́ tí ọba lè ra àwọn àti ṣe ohunkóhun kankan. Ó léwu o, ó lè.
Sílẹ̀ tàbí kí ẹ fi ara gba ọta. Bishop, tọ̀wọ̀tọ̀wọ̀ ni mo fi gbé yín débi tẹ́ wà yìí. Tọ̀wọ̀tọ̀wọ̀ náà ni mo lè fẹ́ kí ẹ fi tẹ̀lé wa.
Sorry sir, ẹ jọ̀ọ́, ṣé mo lè ṣanwó?
Sáyè fún mi.
Ṣé eré mọ́lẹ́ lẹ́rù bá ń ṣe mí báyìí ni? Bishop!
Bá a ṣe ń lọ yìí, tẹnikẹ́ni bá ti ń pàdé yín lọ́nà, ẹ máa fi tẹ̀rín tọ̀yàyà kí wọn. Ẹ rẹ́rìn.
Jésù jọ̀ọ́, Jehovah.
Mommy.
Hello.
Hello, ma.
Wàhálà wà o.
Kí ló tó ń mú báyìí? Kí ló ṣẹlẹ̀?
Àwọn ajínigbé ni wọ́n ti wá gbé Daddy pẹ̀lú ìbọn lọ́wọ́ lọ́ fi wá gbé wọn lọ.
Ibo ni wọ́n kó wọn lọ?
Mi ò mọ ibi tó gbé wọn lọ, wọ́n ti gbé bishop lọ o.
Just be calm, relax, relax, relax. Mo ń bọ̀.
Ẹ máa bọ̀.
Mo ń bọ̀, mo ń bọ̀. Ṣé ti gbọ́? I know God is available.
Ẹ máa bọ̀, ẹ bá mi pé elder, ẹ pé elder.
Jésù. Bíbélì ní Psalm 24 verse 7. Ó ní Olúwa yí àwọn tó bẹ̀rù ẹ̀ ká, yóò sì gbà wọ́n. Ọba ìyanu, ọba alágbára. Ibikíbi tí bíṣọ̀bù bá wà, Olúwa, ẹ bá mi intervene nínú ọ̀rọ̀ yìí, kó dẹ̀ padà láyọ̀ àtàlàáfíà ní orúkọ Jésù. Ah, kí ló bá wọn?
Lọ mú kàn pé lọ́ọ̀yà, ẹ bá mi pé lọ́ọ̀yà. Ọ̀dẹ̀ ọ̀dẹ̀.
Bàbá mi, kí ló dé ẹ wá bí iṣẹ́ yẹn?
Mọ́ mi ní Olúwa, tó yẹ kí n wá bí iṣẹ́ ni? Ẹ̀rù tójú mi rí ni, tó yẹ kí n tó wá síbi iṣẹ́?
Wọn ò ṣáà ṣe yín léṣe. Ẹ wà okay now.
Àti pé pàápàá, ṣé pé kẹ́yìn náà kẹ́ jà fitafita, kẹ́ bá wọn jà dáadáa?
Mọ́ mi ní Olúwa, ẹ̀yin náà mọ èyí tí mo jẹ́, mi ń ṣẹran ìlú kan, mi ń ṣẹran rírọ̀, ṣùgbọ́n àwọn méjì gbàǹtìgbàǹtì ló wọlé wá pẹ̀lú machine gun lọ́wọ́ wọn.
Irọ́ ni.
Ìbọn méjì tí ti dúró. Bẹ́ẹ̀ tí mo mọ tó yẹ kí n ṣe o, mi ò fẹ́ lóko èèyàn lọ́rùn ni. Wọ́n á fara mi balẹ̀ jẹ́jẹ́, wọ́n wá dè mí láti orí dẹ́sẹ̀. Mi fẹ́ pààyàn sí bíṣọ̀bù lọ́rùn ni. Wọ́n wá wọlé lọ, wọ́n wá ń wò wọ́n, mi sọ̀rọ̀. Tó tún bá pààyàn sí bíṣọ̀bù lọ́rùn, wọ́n máa wá bíṣọ̀bù kiri. Bá relax, wọ́n dè mí pa ni.
Mọ̀jà màsá gan-an là á máa kíkanjú lójú. Ẹni tó bá mọ̀jà tí ò mọ̀ sá, irú wọn máa ń gbógun bò mí lọ ni.
Ìfẹ́ gbógun lọ.
Ẹ káre.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Wọ́n kàn ní ká pè yín wá ni. Tó àwọn police fẹ́ béèrè àwọn question kan lọ́wọ́ yín, that's all.
Àwọn police station?
Yeah.
Ẹ jọ̀ọ́, ṣé mo gbé bíṣọ̀bù? Ṣé mo gbé bíṣọ̀bù? Ẹ ráyè mi lóde. Ṣé mo gbé bíṣọ̀bù ni? Torí ẹ jẹ́ kí n rẹ́ tẹ́ o, ẹ jọ̀ọ́, mi ò lè wá ibi iṣẹ́, ẹ dákun, ẹ jọ̀ọ́. Tó yẹ kí n yọjú síbi iṣẹ́?
Kò burú, bàbá yìí máa ń bọ̀. Ẹ lọ, ẹ jẹ́ máa lọ.
Ọlọ́run yóò sì yín o. Ní àwọn yọjú sí yín o. Ẹ jọ̀ọ́, ẹ ṣé o. Mo ti mọ̀ police Ẹ láyé mi lóde, èló mò ń gbà lóṣù? Police station.
Bàbá Gateman, báwo ni ó ṣe ṣẹlẹ̀ gan?
Ẹ ṣe wo police station, jẹ́jẹ́ mi ni mo wà ní ọ́fíìsì mi o. N bá gbọ́ kókókókó, n bá níta ni o, wọ́n ní àwọn ni o, mo níta lẹ̀ ń béèrè o, wọ́n ní bíṣọ̀bù làwọn ń béèrè. À tó ilé Jésù o, ẹ wọlé o.
Ẹ ṣe kọ́kọ́ lọ sọ fún bíṣọ̀bù náà kẹ́ tó ṣílẹ̀kùn fún un.
Ìdálù níṣèlú, bíṣọ̀bù ti sọ fún mi wípé ẹnikẹ́ni tó bá ń béèrè wọn, bó ṣe lọ́sàn-án, bó ṣe láàárọ̀, bó ṣe lóru, bó ṣe láàjì, kí n jẹ́ kí n máa wọlé. Ẹ wọlé sọ́ọ́sọ́sọ́, bíṣọ̀bù ń bẹ nílẹ̀.
Bọ́ gẹ́gẹ́ bí ẹ̀yin tí ẹ tún jẹ́ ọmọ Ọlọ́run, ẹ ṣe fi ẹ̀mí darí kó tó di pé ẹ máa ṣílẹ̀kùn fún wọn.
Station, ẹ má gbọ́rọ̀ mi. Bíṣọ̀bù fúnra wọn, wọn ò fẹ̀mí darí pé àwọn kan bọ̀ wá mú wọn. Kí n tèmi láyé mi, mi yìí rí mi ì fẹ̀mí darí rí. Nǹkan tí mo máa fẹ̀mí darí náà ni pé kó gbóúnjẹ fún mi, bí ẹ̀bà, bí àmàlà. Nǹkan tí mo máa fẹ̀mí darí náà ló ìjẹ́ dì.
Ó dáa. Madam, Ọlọ́run á gbàdúrà wa, Ọlọ́run á dẹ̀ ṣe wọ́n ní rírí fún wa. Tẹ́ bá róye nǹkan kan, ẹ tètè fi tó ọlọ́pàá létí. Ọlọ́run á fún wa rí.
Ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run sà, gbogbo ipá tẹ́ bá lè bá wa sà lórí ọ̀rọ̀ tó wà lọ, ẹ jọ̀ọ́ ẹ bá wa sà, Ọlọ́run á dẹ̀ fún yín ṣe.
Àwọn ọlọ́pàá náà ò dúró, mo mọ̀ pé Ọlọ́run máa ṣe wọ́n ní rírí fún wa. Àdúrà wa gbà.
Ẹ jọ̀ọ́ bá wá wọn o, torí owó oṣù ló ṣe kókó. Ẹ bá wá wọn, ẹ dákun o. Ìjẹ́dí o, ìjẹ́dí o, níbòmí o.
Ọlọ́run Jákọ́bù yóò dúró tì yín. Ọlọ́run Jákọ́bù, Ọlọ́run Ísákì yóò dúró tì yín. Ó ní èmi ó wà pẹ̀lú yín títí dé òpin ayé. Lọ́sàn-án, lówùúrọ̀ àti lálẹ́ títí dòru ọ̀gànjọ́, Ọlọ́run yóò máa ṣe aláàbò yín. Ọlọ́run yóò wà pẹ̀lú yín. Ẹ ṣé. Ẹ ṣé.
Ọkàn mi yọ̀ nínú Olúwa. Ọkàn mi yọ̀ torí ó jẹ́ ìyè fún mi. Ohùn rẹ̀ dùn púpọ̀ láti gbọ́. Adùn máa ní o. Adùn ní láti rojú rẹ̀.
Ẹ̀yin bẹ́ẹ̀ sọ kò ṣe ó fi hàn wípé ẹ mọ̀ Ìbàdàn ẹ̀dẹ̀ mọ́ láìpò.
Bàbá, oníjàmbá ẹ̀dá bíi tiwa ló mọ ibi tí ewu tilẹ̀ wà. Onígbàgbé ènìyàn ló mọ ní káfílẹ̀ kẹ̀dọ́pọ̀. Ìdí iṣẹ́ ni láti mọni lọ́lẹ̀.
Ẹ ṣe wọ́n ni. Bishop sir, èrè ó sì kùnkùn kì í ṣe tí wàhálà o, tagídí kọ́, èrè olówó ni. Tẹ́bá débi tá a mú lọ lọ́wọ́ dọ̀ wá lọ́hùn, ẹ mọ bẹ́ẹ̀ fi ṣe jẹ́.
Ẹ sí mi sà, ẹ jọ̀ọ́, ṣe é mo bẹ̀ yín ní orúkọ Ọlọ́run, ohunkóhun tó wù tí ẹ bá fẹ́ bá mi sọ, n bá ní kẹ́ ẹ jẹ́ ká kú ká sọ ń bí báyìí. Ṣé rí, ìwé mímọ́ sọ pé ìbùkún ni fún ẹni tó bá ń ṣe àánú, torí àwọn náà yóò rí àánú gbà. Mo fẹ́ kí ẹ ṣàánú fún mi, ẹ jọ̀ọ́.
Bishop, ṣe rí òun yìí láìpẹ́ láì jìnnà ń bọ̀ wá dìbòjì, ẹ fọkàn balẹ̀.
Ẹ bẹ̀ tó kún kankan sà, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ṣe rí, ẹ̀yin rí èmi, èmi ò rí yín. Ẹ jọ̀ọ́, ẹni kan bá mi tú aṣọ yìí sílẹ̀, ṣe rí láti.
Sá.
Hallelujah, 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 hallelujah.
Ah, bàbá sàwọn sangudu bàbá.
Sir. Okay, sir. Ibi tá a wí òun la dé. Ẹ láti cooperate pẹ̀lú wa. Gbogbo nǹkan tá a bá ń fẹ́ kẹ́ máa ṣe fún wa. Ìyẹn ló máa jẹ́ kí kíkó inú ibà kó yá kíákíá. Mo make sense àbí?
Ah, it makes sense, sir.
Good. Now, a máa pe ilé yín. Ohun tí bá ti ní kẹ́ sọ, òun ní kẹ́ sọ. Tí bá ti ní ó tó, ó tó náà nìyẹn.
Spiritum ad infinita.
Mo tún make sense.
Bẹ́ẹ̀ ni sir, tí mo sọ náà nìyẹn.
Good. Ṣe ló kò sí jà?
Ah, ìwọ Ọlọ́run ọba, tinútinú mi ni mo fi ń ṣe àfẹ́rí rẹ̀. Mi ò lóhun ìkọ̀kọ̀ kan. Ìṣẹ̀lẹ̀ yìí burú. Kò yẹ kó jẹ́rú ìdílé tó ń sin òbí eléyìí ní ìṣẹ̀lẹ̀ búburú yìí máa ṣẹlẹ̀ sí i. Ah.
Mọ́mí, ó máa tó ká fi lè bí Ọlọ́run, nítorí Ọlọ́run kì í ṣe búburú. Ìwé Sámúẹ́lì kejì orí 11 ẹsẹ̀ 25 sọ pé má ṣe jẹ́ kí nǹkan wọ̀nyí burú ní ojú rẹ̀, nítorí idà máa jẹ ní ọ̀tún àti ní òsì, ṣùgbọ́n mú ọkàn rẹ lọ sí ìlú náà kí o sì bí ṣubú. Ó ní má jẹ́ ká rẹ̀wẹ̀sì, ẹ jẹ́ ká mú ọkàn wa lọ nínú Ọlọ́run kí a lè gbé ogun àwọn ajínigbé wọ̀nyí ṣubú.
Kí ni nọ́mbà ìyàwó yín?
080 170,088.
Okay. Nọ́mbà wọn ni.
Nọ́mbà wọn nìyẹn.
Àwọn wo?
Àwọn ọmọ mi ni, ìyàwó mi, àwọn ọmọ mi.
Àwọn ọmọ mi. Ìyàwó yín.
Àwọn ni.
Okay. But ẹ sọ pé nọ́mbà wọn ni.
Mi ò jẹ́ parọ́, ọmọ Jésù kì í parọ́.
Tí n bá pe láìní tí ò bá wọlé, wàhálà ni.
À kò lè sí wàhálà, Ọlọ́run má jẹ́ ká rí ìdààmú àfi tí network ò bá sí lókù.
Kí ló mo ń gbàdúrà báyìí kí network wà.
Ní agbára Jésù network máa wà.
Good.
Ìrẹ̀lẹ̀ máa sùn. Ọjọ́ rẹ̀ bí àná dàgbò òmìnira.
Hello? Ẹ jọ̀ọ́, ṣé ìyàwó Bishop Timothy ni mo bá sọ̀rọ̀?
Bẹ́ẹ̀ ni sà, èmi ni mò ń sọ̀rọ̀.
Oh, good. Ẹ hold on fún ọkọ yín.
Ah.
Okay. Hello, mami.
Daddy, Daddy, níbo lẹ wà?
Mami, ṣe rí nǹkan.
Hello? Ẹ dá àwọn ọkọ yín mọ̀ àbí? Oh, beautiful. Tí ẹ bá sì fẹ́ gbé àwọn ọkọ yín sí, ẹ send ₦10,000 credit sórí aago. Kí ló ń ṣe afọ́jú ni ẹ́ ni? Òun láti fi pè é ní ká máa polówó àbí? Good.
Mo ti pagó.
Ìyàwó yín nice gan.
Oh, you're a very nice woman.
Ṣé nǹkan kan ṣe daddy ni? Ìgbà wo ni wọ́n máa padà wá sílé?
Ẹlú lásán ni daddy sọ, wọn jẹ́ ń bá wọn sọ̀rọ̀. Wọ́n ní tí n bá mọ̀ pé mo fẹ́ bá wọn sọ̀rọ̀ ká lọ load recharge card ₦10,000 sórí line táwọn fi pè wá yẹn.
Ẹ mọ́mì, ìyẹn ò yẹ kó jẹ́ problem. Níbo ni báàgì wà kí n lọ wá kí n mú ń bẹ̀ kí lọ rà á?
Lọ gbé báàgì mi wá.
Ti gbọ́ bọ́ mọ́mì, ẹ wọ́n jẹ́ ká máa tẹ̀síwájú nínú àdúrà. Bóyá Ọlọ́run lè kó sí àwọn pípé yìí lọ́kàn kán release daddy fún wa.
Ọlá Jésù ni wọ́n fi ń yìn.
To meet us here. So wait for the arrival of the Son of Maria. And I say, hallelujah,
hallelujah, hallelujah,
hallelujah.
Bishop. Hallelujah, Jesus is coming. Good. Owó ti wọlé sórí ẹ̀, 10,000 naira. Ah, fún mi ní ẹ̀yẹ́ bàbá. Bishop.
Sir.
Line ìyàwó yín again.
Oh, okay. 080 170,088.
Ọlọ́run yọ yín.
Ah, ọ̀ bí mi rí.
Orúkọ máa parọ́ ni.
Ha, láíláí, ọmọ Jésù kì í parọ́.
Hello.
Hello? Yeah, why not? Yeah, sorry, line nísinsìnyí.
Mọ́mí, kí ló tún dé ojú yín kọ́rẹ́ lọ́wọ́? Daddy ńkọ́?
Wọn jẹ́ ń bá wọn sọ̀rọ̀. Wọ́n ní tó bá ṣì wù mí láti bá daddy sọ̀rọ̀, ká tún lọ ra recharge card 20,000 naira ká load ẹ̀ sórí line àwọn.
Ẹ̀ mọ́mí, kò sí nǹkan tó burú nínú yẹn. Ṣé bí torí daddy wa ni? Ohunkóhun tó bá ní ká ṣe, ó ti di dandan ká ṣe. So wá better kẹ́ kówó fún mi ẹ̀sìn kí lọ ra káàdì yẹn wá ká lè send ẹ̀.
Òótọ́ ni, kò tí ì sí nǹkan tó burú nù yẹn. Ohun tó kàn ń kọ mí lóminú ni wípé àti ìmọ̀ bí ejò tá à ń fà yìí ṣe gùn tó. Títa la rí àmì lè tó ìkù sínú ihò. Ṣé bí wọ́n ṣe ń béèrè owó lọ́wọ́ wa? Èló la mọ̀ tó sì máa fẹ́ gbà sí lọ́wọ́ wa? Èló la mọ̀ tó máa béèrè fún?
Ẹ jẹ́ ká credit lè lọ. So,
20,000 naira lélẹ̀. Mo bá mi ra káàdì náà wá.
Guys, I got shift, please.
Gẹ́gẹ́ bí a ti ṣe ń sọ, irú èèyàn wo ni bíṣọ̀bù jẹ́ gan-an?
Èèyàn jẹ́jẹ́, ọlọ́yàyà àti onínúure ni bíṣọ̀bù ṣe.
Gẹ́gẹ́ bí ẹ̀yin onígbàgbọ́, ní owó ni kẹ̀kẹ́ ìyìn rere, òun sì ni ìdáhùn sí ohun gbogbo. Ṣé ẹ̀yin ò róye wípé bíṣọ̀bù fẹ́ràn owó?
General ní ọ̀rọ̀ owó jẹ́ ní ohun tá à ń sọ yìí. Ta ni ò fẹ́ràn owó? Ẹ̀yin fẹ́ràn owó, èmi fẹ́ràn owó, kò sẹ́ni tí ó fẹ́ràn owó.
Bẹ́ẹ̀ ni mà, àmọ́ a fẹ́ràn owó jura wa lọ. Ẹ róye pé tó bá di ọ̀rọ̀ olówó dé, bíṣọ̀bù máa ń gbójú sókè?
Rárá o, rárá o, kò sẹ́ni tó jọ bẹ́ẹ̀.
Ẹ dẹ̀ róye bóyá gbọ́n mi sí omi ò tó lè àbí ó ṣẹlẹ̀ láàrin bíṣọ̀bù pẹ̀lú ọmọ ìjọ?
Ìyẹn ṣẹlẹ̀ rí lọ́jọ́ kan. Lọ́jọ́ táwọn wí èṣù wọnú ìjọ.
Ó le tó yẹn?
Ah, ó le.
Àwọn pẹ̀lú ta ni?
Ti treasurer wa ni, ìyẹn akápò ìjọ.
Treasurer?
Yeah.
Èló ni owó náà gan-an?
10 million ni.
10 million naira?
Yeah.
Ṣé ó wá, ó kàn lọ bẹ́ẹ̀ náà ni àbí wọ́n padà rí?
Wọ́n ló ń tàrí owó yẹn.
Treasurer yẹn gangan wá ń kọ́ báyìí?
Lẹ́yìn ọ̀rọ̀ yìí, treasurer máa fìjọ lẹ̀.
Wọ́n fìjọ sílẹ̀.
Ṣé mo lè get number treasurer ṣá?
Kò sí òtún burú nìyẹn. Mú fóònù wá kí n tẹ̀ sí.
Sergeant.
Sir.
My number.
All right, sir. Ẹ gbọ́.
Thank you very much. Ẹ ṣé gan ma fún àsìkò tí ẹ fi sílẹ̀ fún wa. Ọlọ́run á gbàdúrà sí mi. Bó bá ṣe tún ṣe ń lọ, bó bá tún ṣe ń jẹ́ ká máa jẹ́ kí n gbọ́.
Ọwọ́ Ọlọ́run ká ẹ pẹ́. Ọdún yóò dára gbogbo wa.
Ẹ kú ọjọ́ mẹ́ta. Ṣé ẹ bínú pé a gba àkókò tẹ́ ti yà sílẹ̀ fún àwọn nǹkan mélòó ni?
Rárá o, mi ò bínú. Àwọn àgbà bọ̀ wọ́n ní ká fọ̀tún wò sí, ká fòsì wọ̀tún, òun lọ́wọ́ fi ń mọ̀.
Bẹ́ẹ̀ni sá, ẹ ṣé gan sá. Ẹ̀yin gẹ́gẹ́ bí ọmọ ìjọ tí ẹ sì tún jẹ́ akápò ìjọ, kí lẹ lè sọ fún wa àbí tẹ́ ẹ mọ̀ nípa bishop?
Point of correction: ọmọ ìjọ tàbí akápò ìjọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Now to your question. Bishop Timothy jẹ́ a straightforward person, a disciplined person. Mo wà discipline gan, olóòótọ́ ènìyàn ni tí kì í fi igbá kan bọ̀kan nínú. Bẹ́yẹ bá ṣe lọ báyìí ni bishop wa ṣe máa ń sọ̀kò ẹ̀.
Akókó lè sọ wípé olódodo àti ẹni rere ni bishop jẹ́.
Bẹ́ẹ̀ ni, ènìyàn Ọlọ́run ni tí kò bẹ̀rù ọmọ ọjọ́ kankan. Bí ẹnikẹ́ni bá ṣẹ̀ ní ìta gbangba báyìí lójú gbogbo ìjọ ni bishop ti máa bá wí.
Kápò wa sọ wípé ẹ̀yin fúnra yín gbàgbọ́ wípé olóòótọ́ ni bishop jẹ́.
Mo fi gbogbo ẹnu sọ pé bẹ́ẹ̀ ni, torí pé Ọlọ́run alààyè ló pè tó rán níṣẹ́, ó dẹ̀ ń wà bí ẹni àmì òróró Ọlọ́run.
Ẹ ṣé gan sá. A gbọ́ pé owó kan fa àríyànjiyàn dá ìjà sílẹ̀ láàrin ẹ̀yin pẹ̀lú bíṣọ̀bù ńgbà kan.
Ẹ̀yin ọlọ́pàá yìí, ẹ tún ti tọpinpin lọ́rọ̀ ìjà tó wà láàrin mi àti bíṣọ̀bù.
Ṣe bẹ́ẹ̀ ẹ̀yin àgbàlẹ̀ máa ń pa lóògùn pé ìdí iṣẹ́ ni láti mọ̀ ní lọ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni, òótọ́ ọ̀rọ̀ ló sọ, torí àwọn àgbẹ̀ tí ò bá mọ àkókò ọ̀gbìn, irú wọn ní ṣoko dá.
Àgbà òkú ní tán lórílẹ̀, a máa rí yín bá. Ẹ lórí ọ̀rọ̀ owó tá a wá ń sọ̀rọ̀ yìí, èló ni owó náà àti wípé báwo ni ó ṣe lè di ogun dọdẹ tí owó fi máa pòórá? Ṣé ẹ gbìmọ̀ pọ̀ àti tẹ owó yẹn rì ni àbí bíṣọ̀bù gbèrò láti tẹ̀ rí ló fi di ogun?
Well, owó yẹn ò sọnù, bẹ́ẹ̀ ẹnì kankan ò náwó jọ. Mistransaction ló dá wàhálà lẹ̀ tọrọ 10 million fẹ́ fi dogun dọdẹ.
A jẹ́ pé torí owó yẹn gan lẹ ṣe fìjọ sílẹ̀.
Bẹ́ẹ̀ ni o, torí ẹ̀mí sọ fún mi pé kójú má rí bi, gbogbo ara lóògùn ẹ̀.
Ẹ kódà lára àwọn agbaṣẹ́ṣe bishop àti àwọn tí wọ́n jọ ń gbéṣẹ́ fúnra wọn, ẹ kófìrí tàbí kẹ́ ẹ róye pé owó díjà lẹ̀ àbówó sọnù, wọ́n pariwo léra àbí something like that.
Ó jọ ń pé ẹ mọ̀ Bishop Timothy dáadáa. Tẹ́ bá mọ̀ Bishop Timothy, ẹ mọ̀ pé he's a straightforward person. Kì í jẹ ojú mẹ́ràn, kì í jogun ológun rárá. Látìgbà tí mo ti mọ̀, ọ̀rọ̀ owó kan ò díjà lẹ̀ láàrin òun àtẹnìkan rí, torí pé kì í wáwọ́ mówó rárá.
Ẹ ṣé gidigidi gan.
No problem.
Mo dúpẹ́ lọ́wọ́ yín. Tí a bá tún fẹ́ ohunkóhun, a máa kàn sí yín.
Pé bóyá mo sọ̀rọ̀ ju ìjọ mi ò bá ní pé instead tí a fi ń shift káàkiri, ká kúkú dúró ní ojú kan náà kán lè mọ ibi tí a bá wà. Àwọn wọ́n lè máa wá wa ní.
Àwọn Bishop, I'm sorry, sir. Be careful.
Yes, sir.
Do you understand? Be careful.
Yes, sir.
Last one ni tí bá ní kẹ́ sọ̀rọ̀, ní kẹ́ sọ̀rọ̀. Tí bá ní ti tó, ó tó náà nìyẹn.
Àbínú.
Ah, oh. Good. What a nice woman. Ìyàwó yìí máa dá lóhùn. Gbà. Now, Bishop, sir. A máa pè ìyàwó yín sí. Mi ò fẹ́ kẹ́ dún pé àbí pé tí máa fi sọ̀rọ̀. Ẹ madam, madam, ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀. Ọkọ yín wà lálàáfíà sí ṣe rí bá fẹ́ rí ọkọ yín láyé láyé flesh and blood, ẹ máa san owó ńlá. Kí ló ṣe woman yìí? You think we're joking here, àbí? À ń ṣeré bí? Ṣé nǹkan ṣe iṣá? Ẹ fi ẹ̀mí ọkọ yín ta àfàlà bí? Good. Farabalẹ̀ kó gbọ́ mi. Ẹ máa san owó tó pọ̀ gan. Bishop, ẹ bá yàwó sọ̀rọ̀. Ẹ jẹ́ kó ọdún kúkú cooperate pẹ̀lú wa.
Hello, mommy. Èmi náà ni mo wà níbí. Òpó Jésù ni mo dì mú báyìí o. Ẹ mọ́mí, ẹ wò ó, ẹ wá owó lọ́nà kan kó jọ iyekíye tí wọ́n bá ní àwọn fẹ́ ni kí ẹ fún wọn. Ẹ ṣe rí, ẹ̀yin lè má mọ̀, èmi ń sọ́fà níbí gan, ìyà ń jẹ èmi púpọ̀ púpọ̀. Ẹ ṣé yìí náà mọ̀ pé Jésù Kristi ni olùpilẹ̀ṣẹ̀ ìgbàgbọ́. Sá.
Ee, tí bá ló tó tó ni. Madam, mo rò pé ẹgbọ́n tí Bishop sọ, ẹ dẹ̀ mọ̀ túmọ̀ ẹ̀, ibi tí wọ́n lọ. Ṣé rí ìwé mímọ́ gan, ó fi ọwọ́ sí nínú ìwé Éfésù. Ó jẹ́ kí ẹ̀yin obìnrin mọ̀ wípé ọkọ yín láláṣẹ lórí yín tí ẹ gbọ́dọ̀ máa bọ̀wọ̀ fún àti láti máa tẹ̀lé àti láti máa tẹríba fún. Kó dẹ̀ máa mú ogun tọkọ bá sọ kó máa mú ṣẹ, àbí bẹ́ẹ̀ kọ́? Mọ̀ pé gẹ́gẹ́ bí obìnrin lọ́dọ̀ ọkọ ẹ̀, gbogbo tọkọ yín sọ ló máa tẹ̀lé, tọkọ yín fẹ́ kẹ́ ṣe èyí tẹ̀lé. Náà èyí tá a fẹ́ rè nínú gbogbo owó tẹ́ ti kó jọ níjọ yín, àwa náà kàn fẹ́ token amount. ₦500 million.
Kí ló ṣe arábìnrin? Kí ló ṣe? Kí ló pariwo? Wọ́n ṣáà yín ni àbọ̀ ń gbé mi dẹ́wà. Are you deaf?
Yeah, 500. 350. Okay, a fi ṣírò wípé àtìgbà tá ti wà nínú ọ̀rọ̀ yìí, ẹ̀ ń cooperate pẹ̀lú wa. It's alright. Ẹ máa wọ̀. Àwa máa text ibi tí máa kó yẹn bá wa. A ò fẹ́ check o, cash la fẹ́. Okay. Ah, thank you. Bishop, sir, ẹ jẹun yìí.
Ọ̀gá, bí mo jẹ́ kò lè wọ inú mi. Kò lè wọ inú mi. Ọjọ́ kejì lè nínú òkùnkùn tí mi ò rí nǹkan kan.
Oh, when they say, oh, when they say,
Side wo ló wà sir?
Sir, Ìṣẹ́rí roundabout náà wà.
Mr. Michael.
Yes, sir.
Side wo ló wà?
Ìṣẹ́rí roundabout náà wà, sir.
Mr. John.
Sir.
Mo ló wà sir.
Side Ìṣẹ́rí ló wà, sir.
Madam.
Yes, sir. Ìṣẹ́rí ni, sir.
How about you? Ìṣẹ́rí. All right, let's go, let's go. Ẹ wo níbo ló mórí lé báyìí?
Wọ́n ti wà ń Gàndò Road o.
And what about you?
Bẹ́ẹ̀ni sir.
You?
Yes.
All right, let's go. Ẹ bá ní confirm tó wà ní ìyànà odò yẹn. Wọ́n tún wá sí ìyànà odò sà. Ìyànà odò bẹ́ẹ̀ ni sà. What about you? Bẹ́ẹ̀ ni. Ẹ bá ní confirm tó wà ní ìyànà odò yẹn.
Sáàlì òkun fílẹ̀ lọ́wọ́ sà o.
Ẹ lọ, ẹ máa continue lọ. Ọ̀gá máa pè yín. Èmi náà dẹ̀ máa pè yín bó bá ṣe jẹ́. Ẹ jọ̀ọ́, ẹ kú ṣẹ̀ṣẹ̀ gbọ́. Thank you very much.
Ayérayé ṣe ibi ìsádi mi, jẹ́ kí ó ní ohun ẹ̀jẹ̀ tó ṣàn láti ìyàn rẹ̀, ṣe ìwòsàn fẹ́ṣẹ̀ mi, kò sì sọ mí di mímọ́.
Ní orúkọ Jésù ní a gbàdúrà. Ẹ ṣeun, ẹ kú ilé o.
Ẹ káàbọ̀ sá. Ẹ kú iṣẹ́ Olúwa o. Olúwa ò ní dojú àdúrà tì wá o.
Ẹ káàbọ̀ sà, ẹ káàbọ̀ mà. Báwo ni báyìí? Ṣé Olúwa ti ń gba àkóso?
Bẹ́ẹ̀ ni, Olúwa ti ń gba àkóso. Olúwa ń bẹ lójú ìjà, ó ń ja ìjà náà fitafita. Bẹ́ẹ̀ náà ni àwọn ọlọ́pàá, wọn kò káàárẹ̀, wọn kò rẹ̀yìn, àwọn náà ń ṣiṣẹ́ wọn takuntakun. Kódà ẹ̀rọ kọ̀ǹpútà tí wọ́n gbé fún wọn, wọ́n ń tẹ̀lé ìlànà ẹ̀rọ kọ̀ǹpútà yìí bó ti ń ṣiṣẹ́ sí. Àwọn ẹni ibi wọ̀nyí wọ́n ń sá lọ, àwọn ọlọ́pàá sì ń lé wọn. Kódà oúnjẹ àjẹkù tí àwọn ọlọ́pàá rí, wọ́n ń ṣe àyẹ̀wò oúnjẹ yìí. Àyẹ̀wò yìí ni wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Olúwa yóò gbàkóso.
Ó túmọ̀ sí pé àmọ́ ibi tí bíṣọ̀bù wà láti ìjẹta báyìí.
Olúwa, ṣé o ṣe pé alágbára wa ti fẹ́ ṣubú báyìí kóhun ìjà wa má fi bẹ́ẹ̀ ṣe pé?
Ní orúkọ Jésù kì yóò rí bẹ́ẹ̀. Nítorí Olúwa wà pẹ̀lú bíṣọ̀bù ránṣẹ́ rẹ̀. Bíbélì ti sọ wípé bí Olúwa bá ń bẹ fún wa, ta ló lè dojú ìjà kọ wá? Àwa láà ní rẹ̀wẹ̀sì. Ẹ jẹ́ ká máa tẹ̀síwájú nínú àdúrà. Olúwa gbàdúrà wa.
A ò ní mú ẹ̀mí ìrẹ̀wẹ̀sì lórí àdúrà. Ẹ wá jẹ́ kí a tún múra báyìí. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní gbàdúrà kíkankíkan. Ní báyìí, ẹsẹ̀ Bíbélì ó sọ wípé nígbà tí Fáráò tó ń da àwọn ọmọ Ísírẹ́lì láàmú, Ọlọ́run sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé èmi yóò ṣe ohun tuntun kan, èyí tí yóò ṣe ọkàn Fáráò le láti jẹ́ kí àwọn ènìyàn rẹ̀ kí ó lọ. Ẹ wá jẹ́ ká sọ fún Ọlọ́run lásìkò yìí kí Ọlọ́run kí ó ṣe ohun tuntun kan náà sí ọkàn àwọn ẹni ibi wọ̀nyí kí ó lè rọ̀ láti gbé bíṣọ̀bù wá sílẹ̀. Àdúrà.
Iṣẹ́ fàṣẹdé nìyẹn. That's good, that's good. Mo kí yín gan ni, ẹ kú iṣẹ́ takuntakun tó wọ́n ní ọkùnrin tó ń sun ọ́dàrà fúnkún rẹ̀ gbẹ́ àkọ́ṣẹ́ ló ń ṣe. So mo dúpẹ́ lọ́wọ́ yín fún ìgbìyànjú yín. Ṣebí ìwádìí ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni?
Bẹ́ẹ̀ni sir.
That's good. Nǹkan tí mo fẹ́ kẹ́ ṣe ń sìn ni pé mo fẹ́ kẹ́ sa gbogbo ipá yín, gbogbo agbára yín, all your professional techniques, kẹ́ lò ó láti rí i pé láàárín ọjọ́ 4 a mọ ibi tí bíṣọ̀bù wọlé sí.
Yes sir.
Ọlọ́run á dẹ̀ fún yín ṣe.
Àmín sir.
That's good.
Keep it up, eh?
Thank you very much.
That's good of you.
Yes, sir.
Thank you very much. Bá dé ta, kò pe Sergeant John fún mi.
Yes, sir.
Honorable, ṣé ìbínú pé mo dá yín dúró? Ẹ má bínú. Mo ní kí n sáré paná nídìí oúnjẹ tí mo gbé kalẹ̀.
Mi ò bínú rárá. Mo kàn ní kí wọ́n bẹ̀rẹ̀ alpha ni. Báwo dẹ̀ ni? Ṣé ti raise owó yẹn?
Ó ti pé, mo ti lọ sí bank, mo ti lọ withdraw owó.
Ǹjẹ́ 500,000 kọ́ lẹ pé?
500,000 ni, ṣùgbọ́n mo bẹ̀ wọ́n pé kán gba 350,000.
Ok, 500,000 náà pé ẹ ti bẹ̀rẹ̀ wọn sí 350,000. Kọ́ládé.
Sir.
Owó tó wà lọ́wọ́ yẹn tó wà ní mọ́tò yẹn lónìí náà.
500,000 ni, sir.
500,000. Ok, lọ sínú mọ́tò ńsìn, lọ gbé owó yẹn wá fún mọ́mí Rebecca.
Honorable, kò necessary. Ṣé bí mo ti lọ gbowó ní bank? Ẹ ṣe jẹ́ kí n kúkú lélẹ́yìí tí mo ti lọ withdraw yìí.
Kò necessary kẹ̀.
Ẹ sir, ẹ ṣe jẹ́ kí èmi gbé ìyẹn dání so that in case tí wọ́n bá need anything, so tí wọ́n bá pè mí, má lè gbé wá fún wọn.
Ó dẹ̀ tún rí yẹn sọ. Mọ́mí Rebecca.
Sir.
N tó máa ṣẹlẹ̀ ńsìn ni pé gbogbo ẹ bá ṣe ń rí, ẹ máa fún mi feedback. But tẹ bá ti ní ìdòwò, ẹ pè Kọ́ládé.
Ẹ ṣé, sir.
Á wá gbé fún yín ibikíbi tẹ bá wà. Ta ló fẹ́ bá yín lọ gan?
Elder Abraham, ìkan nínú àwọn elders church wa, wọ́n ti gbà láti bá mi lọ.
Okay, Elder Abraham, kan náà àwọn elders. Kò sí problem. N tó kàn ṣẹlẹ̀ ni pé Ọlọ́run á fún yín ṣe. So ẹ má bínú, mo ṣì ní one or two places láti dé.
Ẹ ṣé gan.
Àpáta ayérayé, ṣe ibi ìsádi mi, jẹ́ kí ó ní ohun ẹ̀jẹ̀ tó ṣàn láti ìhà rẹ̀, ṣe ìwòsàn fẹ́ṣẹ̀ mi, kò sì sọ mí di mímọ́.
Wọ́n ní tí n bá ti kọjá power line yìí díẹ̀ pé kí n park, wọ́n wá ní màá wá bọ́ sílẹ̀, màá rìn síwájú díẹ̀.
Ẹ ṣé kò séèyàn kankan ní ìbáyìí bí n ti ń wo yìí?
Àwọn náà sọ bẹ́ẹ̀. Wọ́n ní mi ò lè réyàn kankan bẹ́ẹ̀. Wọ́n ní ṣùgbọ́n tí mo bá rìn síwájú pé màá rí àbẹ́tẹ̀ kan, pé níbi àbẹ́tẹ̀ yẹn àwọn á yọjú sí mi. Wọ́n dẹ̀ wá fìkìlọ̀ kan sí, wọ́n lé mi nìkan ṣoṣo ní kí n wá.
Ẹ̀yin nìkan? Ṣé kíní yóò ní méwu dání báyìí?
Kí ni wọ́n fẹ́ ṣe báyìí, daddy? Kò sí nǹkan tí mo lè ṣe ju pé kí n dá lọ. Ẹ wo, kó wọn sọ fún mi pé ewu máa wà o. Wọ́n ní kí n ṣáà make sure pé mo gbówó yẹn dání. Ọlọ́run á sì mí lọ.
Olúwa wà pẹ̀lú
ẹ. Wo, daddy, ẹ̀rù ń bà mí o.
Ẹ wo, ẹ wo, ẹ má ṣe ṣiyèméjì mọ́. Ẹ̀yin tí ẹ ti ṣe ọkàn akin, tí ẹ ti múra láti lọ, Olúwa yóò wà pẹ̀lú yín.
Àmín.
Ọlọ́run yóò sì dúró tì yín.
Àmín.
Yóò síwájú yín lọ.
Àmín.
Yóò sì kẹ́yìn yín.
Àmín.
Ẹ yóò wà pẹ̀lú yín.
Àmín.
Ẹ Ọlọ́run tó dúró ti Daniel nínú ihò kìnìún, tó pa àwọn kìnìún wọ̀nyí lẹ́nu mọ́, yóò pa àwọn aráabí lẹ́nu mọ́.
Àmín.
Wọn kì yóò rí ibikíbi ṣe yín.
Àmín.
Olúwa yóò wà pẹ̀lú yín.
Àmín.
Ẹ má sunkún, ẹ gbọ́, ẹ má ṣe ṣiyèméjì, ẹ jẹ́ kí ọkàn yín kí ó di. Ẹ lọ, ẹ lọ.
Yes, sir.
Ẹ má sunkún, ẹ má sunkún mọ́.
Yes, sir. Ẹ ṣé, sir.
No, madam. Ṣé ẹ̀yin ni ìyàwó Bishop Timothy?
Bẹ́ẹ̀ni, sir.
Àwọn ará ní kípàdé wọn bí.
Ẹ ṣé, ẹ jọ̀ọ́.
Ọkọ mi ńkọ́? Bíṣọ̀bù ńkọ́? Ṣé ẹ fìyà jẹ wọ́n? Nítorí ìwé mímọ́ sọ wípé ẹ má ṣe fọwọ́ kan ẹni àmì òróró mi, kẹ́ má dẹ̀ ṣe wòlíì mi níbi.
Madam, madam, ṣé ẹ fẹ́ kó ọkọ sí wàhálà ṣá?
Ẹ má bínú.
Àníkà wá pìtì mi kọ́tà ní kẹgbẹ́ wa òun dà.
Ndílé.
Èló ló wà ń bẹ̀?
350,000.
What? 350,000 àbí 350 million?
Ẹ́?
Yes, 350 million lẹ́bẹ̀bẹ̀ sí gbàtà ní kẹ́ ẹ fún wa ní 500 million.
Olúwa ṣàánú fún wa. Olúwa ṣàánú fún wa.
350 million.
Bẹ́ẹ̀ni.
Níbo ló ti fẹ́ kí n rí? Níbo ló ti fẹ́ kí n rí lọ́kọ́?
So, bàtà negotiate orí mi kú àbí?
Ẹ wo wo ẹ ṣàjọ bẹ́ẹ̀ ni mọ́kọ mi síta.
Wo, èmi ò mọ yẹn o. Jesus!
Ẹ̀rọ má ṣe wọ̀nyí.
Sir, tá a bá ṣe báyìí fún woman yìí, kò ní máa pa mí business.
Kí ni kí n wí fáwọn ènìyàn nílé? Olúwa, kí ni mo fẹ́ sọ nípa ìyàwó bíṣọ̀bù tá a jọ lọ? Olúwa, wọ́n dojú àdúrà tì wá. Ṣe bó lóun ní dojú àdúrà tì wá lórí? Ojú ti tì wá báyìí, ojú ti tì wá báyìí lọ.
Ẹ̀dá Abraham! Ẹ̀dá Abraham! Ẹ̀dá Abraham! Lọ́run ayé mi o. Ẹsẹ̀ mi. Ẹ̀dá Abraham! Ẹ̀dá Abraham! Ẹsẹ̀ mi o. Abraham!
Olúwa lè kọ́.
I want water. Ẹ fún mi lómi. Ẹ fún mi lómi o. Ẹsẹ̀ mi o.
Eléyìí ò dáa. Ah, ó kù díẹ̀ káàtó, ẹ̀ bá má yìnbọn fún mọ́mí. Kí ni mọ́mí ìbá ṣe tí ó fi di pé ẹ wá yìnbọn fún? Ẹ kò sí ẹni tí kò lè ṣe mistake, pàápàá obìnrin ni mọ́mí. Ẹ bá má yìnbọn fún. I swallow it.
Ìbọn? Yes. Bishop, for the last time, ìfẹ́ kó kẹ́ dún. Don't even breathe. Àfi tí wọ́n sọ kẹ́ ṣe bẹ́ẹ̀. Stop! Stop talking. Ẹ má yín, ẹ má yín. Torí Ọlọ́run. Madam, ẹ farabalẹ̀, farabalẹ̀. Now, mo mọ̀ wípé ẹ wà nù rárá báyìí sí, àmọ́ yóò kàn wá. Ẹ̀yin lè fọwọ́ ara ẹ̀ fà yìí. Just listen to me. Àmọ́ hospital tẹ wá, àmọ́ àwọn tó ń tọ́jú yín. Ohun tá a fẹ́ ní kẹ́ láti lè kẹ́ gbọ́n sí. Good. À ń fẹ́ ₦50 million lẹ́yìn sọ́la. Mọ̀mí mọ́mí whatever kò kàn mí. Bó bá ṣe máa rí kò kàn wá. ₦50 million. Otherwise, àpò ọkọ ẹ̀. Àmọ́ hospital tó wà, mo sọ síwájú, àmọ́ àwọn tó ń tọ́jú ẹ̀. So life ọkọ ò save, tiẹ̀ náà ò save mọ́.
Tàwọn yóò save, tàwọn family members yóò save. ₦50 million. Bàbá, dáríjì wá o bàbá. Jésù Kristi, dáríjì wá o ìbá o. Rock of Ages.
Deaconess, ẹ káàsán. Ẹ káàsán máa. Ọlọ́run máa rí nínú. Mo ṣẹ̀ṣẹ̀ ń wo bí mo ṣe fẹ́ get wọ́ọ̀dù tí mọ́mí wà ní.
Mo ti ń bọ̀, mo lè mú ní padà dọ̀ káká máa lọ.
Ẹ wá wọn débẹ̀. Ìrora yẹn kọ́ ṣé kò pọ̀ ni?
Honorable, sọ̀rọ̀ ìrora là ń sọ báyìí ni àbí bẹ́ẹ̀ ṣe máa bá mi wówó tó máa lọ gbé fáwọn pípò yẹn kó lè fọkọ mi sílẹ̀? Ṣáwọn tó wo sùsùsù tó ń ṣerú eléyìí fún mi, ẹ mọ̀ pé inú ewu ńlẹ̀lẹ̀ mi bíṣọ̀bù wà ní. Honorable, mo fọlọ́ọ̀mù tẹ̀yìn, gbogbo ìyànjú tẹ́ bá lè gbà láti wówó yìí fún mi ní kíákíá kó lè gbé lọ ní kẹ́tìtì bá mi gbà ó.
Owó yẹn kọ́ ni problem, gbogbo owó yẹn ti ready, ṣùgbọ́n nǹkan tó ń kọ mí lóminú ń bẹ̀ òun ni ẹni tá a máa lò tó máa bá a gbé owó yẹn lọ.
Ní òun ṣe problem, èmi rò wípé ẹ̀dá Abraham wà fún wa nítorí pé àwọn ti mọbẹ̀, táwọn ènìyàn bá rí wọn kò ní sí wàhálà kankan, àbí kí ni orí mọ mí?
Láti ìgbà tí ẹ̀dá Abraham ti gbé mi dé hospital, wọn ò tí ì padà yọjú sí mi. Mi ò mọ nǹkan tó ṣe wọ́n, lóòótọ́ wọ́n pè mí lórí fóònù.
Ẹ ní ẹ ó ṣe nǹkan máa wá bọ́dà kan mú tẹ̀lé mi lọ sọ́dọ̀ ẹ̀dá Abraham ká ṣàlàyé fún wọn pé àwọn ìjọ nípa bá wa gbówó lọ o, àbí?
Tó bá jẹ́ bẹ́ẹ̀ ńgbà yẹn, màá sọ fún madam tí bá ń jáde ńsìn kán tẹ̀lé mi désàlẹ̀, so màá lè gbé owó yẹn fún wọn. Mo dẹ̀ ti bẹ́yìn náà pákéjì owó kan, màá fún wọn, wọ́n á fún yín, so ẹ má sunkún mọ́ wọn.
A dúpẹ́ sà.
Ẹ dúró síbi tẹ́ wà yẹn. Ẹ káwọ́ yín sókè. Ẹ gbìyànjú láti pa òfin wa mọ́. Tí ẹ bá kọ̀ láti pa òfin wa mọ́, ìbọn máa dáhùn lórí yín.
Bàbá àjọ. Bàbá àjọ. Sáà. Ṣówó yẹn pé? Ó pé, ó pé sà. Ó pé. Ó pé sà. Tàbá kà á tí ó bá dín kọ́bọ̀, ikú pa yín nìyẹn. Kò lè dín, ó pé, ó pé. Àwọn rèé. Àwọn eré.
Ǹjẹ́ náà àwọn kan tí ẹ rí kó níbẹ̀, ǹjẹ́ a rí tó tàn mọ́lẹ̀ sí ìwádìí wa?
No sir, a rí traces rárá rárá. Ara bí yẹn gbọ̀ngàn sir, wọn ò fi àyè sílẹ̀ fún wa láti rí àṣírí wọn àbí láti mọ ìrìn wọn rárá rárá.
Ìtó túmọ̀ sí pé àdúgbò tẹra mọ́ṣẹ́ nìyẹn o.
Bẹ́ẹ̀ ni sir.
Wọ́n ní tí nọ́ọ̀bà tí ìtàn láṣọ ẹ̀jọ̀ kì í tán lè kan náà. Ẹ túbọ̀ tún máa tẹra mọ́ iṣẹ́ ìwádìí yìí ni lọ́tẹ̀ yìí, kẹ́ túbọ̀ tún double ẹ̀, because commissioner of police òun gbọ́ ti rédíò wa, ó dẹ̀ sọ pé òun ní special interest lórí ọ̀rọ̀ Bishop Timothy, àti pé mo tún fẹ́ ká tún fi hàn wípé àwa náà ọmọ ọ̀dọ̀ rere ni wá. So anything tẹ́ bá need of help láti di pé iṣẹ́ yìí ó já síbi tí a fẹ́, kẹ́ jẹ́ kí n gbọ́. Is that clear?
Yes, sir.
I'm ready to supply you. Is that clear?
Yes, sir.
Good.
Mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo ń fi àsìkò yìí ṣe ìlérí fún yín pé gbogbo agbára tí Ọlọ́run fún mi ni màá sà láti rí pé ọwọ́ bá àwọn ọ̀daràn yẹn.
That's good. I even trust you. I trust you.
Yes, sir.
O ṣe gan. Can go, can go.
Yes, sir. Thank you very much.
Bishop Timothy, ipò tí wọ́n wà rèé o. Nígbà yìí jáde láti inú aginjù wá. Ó rí nínú ẹrọ̀fọ̀, nínú ẹ̀gbin, nínú àìmọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n tí mo fà jáde sínú ògo àti sínú agbára tèmi. Wípé kí ìwọ náà lè wà lára àwọn alágbàṣe mi. Nítorí pé ìkórè pọ̀ fún àwọn alágbàṣe kan tó nǹkan. Nítorí pé àwọn láàárín agbo àgùntàn wọ́n ń da àwọn àgùntàn láàmú, mo sì ń wá olùṣọ́ àgùntàn èyí tí ò ara dáàbò bo àwọn àgùntàn tèmi. Ṣùgbọ́n ìwọ yà sí ìbòbí tó bá kádàrá.
Gbà lẹ́yìn. Ó ga ọ.
Sún sókè dáadáa, sún sókè.
Kí ló ṣe kí ló tí ì ṣe tó ti rẹ̀? Timo, ṣọ́ra mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n wò náà. 7 7 rounds ló máa lọ.
Yéè, tọ́blọ̀.
Ọ̀rẹ́ mi gbà síbẹ̀.
Ẹlẹ́ṣẹ̀ mi lè ṣe yìí.
Ìwọ ló sọ pé olómi ló máa rẹ̀. Àwa girls dẹ̀ ready láti gbé omi. Àbí ẹ̀yin ọ̀rẹ́ mi, kí lẹ fi?
Ó yà mí lẹ́nu.
Tẹ bá pa mí ìsìn kí wàá lè máa dé bá lọ́la.
Sórí Timothy, ṣòro tó wà lẹ́yìn ìlú bàtà ni o. Ṣé gbogbo wa yìí ìlú bàtà ni wá, tó bá lù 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 kò níyà. Ó ṣe máa lù wá sílẹ̀ máa fi mọ́ ni.
Ó ṣe
Let me start it with you.
Oh.
Ibi tó bá dé náà ni o.
Torí pé a ti rẹ́ẹ̀kì.
Owó ìdá dédé. Ah, o mọ̀ káwọn èèyàn tó máa ń tínrín yẹn. Oh my gbàgbé ẹ̀.
Kí ló wáá ṣe? Ṣó ti sáré rìn? Ẹ sọ búlọ̀.
Ọ̀lẹ ni bòbó yìí máa jẹ́ o.
Kí ló ṣe bọ̀bọ̀ yìí náà? Ah, pẹ̀lẹ́.
Daddy.
Daddy wo?
Bàbá.
Daddy ẹ̀ wò ló kù.
Ee, dákẹ́ ẹ̀ mẹ́ẹ̀. Bàbá yá ìwọ ló sọ̀rọ̀ síbí. Ara kan wá lọ́wọ́ o.
Bishop. Ẹ ti tọ́ mi. Mo ní káwọn èèyàn yín bó wá fún mi. Wọ́n fi ọlọ́pàá tẹ̀lé. Tó já sí ikú àwọn ọmọ mi méjì méjì náà, àwọn ọmọ mi ti kú. Sí wàhálà, ọ̀rọ̀ Bíbélì yìí ni màá tẹ̀lé. Bíbélì yìí sọ wípé ojú fún ojú, ẹ̀jẹ̀ fún ẹ̀jẹ̀, kò sí ohun tá a lè fi ṣe ìwẹ̀nùmọ́ ẹ̀jẹ̀ bí kò ṣe ẹ̀jẹ̀. Bishop. Ah! Hello? Ẹ farabalẹ̀ kó gbọ́ mi. Yes. Ẹ ti tọ́ mi. Ẹ ti kọ́ ọ̀rọ̀ mi nílùú, màá lè jẹ́wọ́ fún yín. Bẹ́ẹ̀ ni mo sọ. Màá jẹ́wọ́ fún yín pé Ṣadọ́là ló ń sọ̀rọ̀. Ẹ mọ̀ mi sìn. 50 million yẹn mo fẹ́ gbà kílẹ̀ ní tó ṣú. Kàkà bẹ́ẹ̀, gbà wípé ọlọ́kọ láyé. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Màá fi ẹ̀mí ẹ̀dí táwọn ọmọ mi tó kú. Bẹ́ẹ̀ ni mo sọ. Ẹ tún dè. Ẹ tún dè dáadáa, ẹ má fún ló jẹ mọ́. Ok?
Kí ló ṣẹlẹ̀? Ọ̀gá ẹ̀ o.
Àpáta ayérayé, ṣe ibi ìsádi mi, jẹ́ kí ó ní ohun ẹ̀jẹ̀ tó ṣọlá tí ìyàn rẹ̀ ṣe ìwòsàn fẹ́ṣẹ̀ mi, kò sì sọ mí di mímọ́.
Daddy.
Ṣé kò tí mo kọ́ ṣe ń bá nìyẹn? Look here, ọ̀tọ̀ ni nǹkan tí mo pè wá ṣe ń bíbá. Ojú mi dẹ̀ pè é fún ni wípé kó wá wojú ọkọ ẹ for the last time, kó náà wá wojú ẹ. Torí èmi lè máa ń ra yín. Yes, Bishop Timothy or whatever your name is. Gbàdúrà kí n fún àǹfààní.
Mommy, do not worry. Okay? Sórí tó bá ṣiṣẹ́ ọwọ́ ẹ̀ tó bá pa mí, mo ní ìgbàgbọ́ pé ọ̀run rere ni mo ń lọ. Mo dẹ̀ mọ̀ pé èmi o, ẹsẹ̀ Jésù ni màá wà. Ìwọ ni màá bẹ̀, màá dẹ̀ gbà ẹ́ nímọ̀ràn gidi pé tí n bá lọ tán, o ò gbọ́dọ̀ fi ẹ̀sìn sílẹ̀, o ò sì gbọ́dọ̀ fi Jésù sílẹ̀ títí tó máa fi kú. Torí mo mọ̀ pé mo ní ìgbàgbọ́ tó strong. Pé a máa padà pàdé ẹsẹ̀ Jésù.
Mo ti yà, mo ti yà o, ọkọ.
Go.
Ẹ ṣàánú mi.
Fire, kill me.
Please, ẹ ṣàánú mi. Tẹ́ bá pa bíṣọ̀bù, ẹ dá mi lóró ni. Ẹ ṣàánú èmi àtàwọn ọmọ mi, ẹ má jẹ́ sàrọ́gùn títorí burúkú, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ẹ̀rù tèmi, ẹ̀rù tàwọn ọmọ mi, ẹ jọ̀ọ́.
Mummy, wọ́n ti fìyà púpọ̀ jẹ mí. Let him end it now. Let him kill me and end it all. What can he do? Kill me, fire, bastard.
Ọkàn mi yọ̀ nínú Olúwa. Ọkàn mi yọ̀. Torí ó jẹ́ ìyè fún mi. Jẹ́ ìyè fún mi o. Ohùn rẹ̀ dùn púpọ̀ láti gbọ́. Adùn máa ní o. Adùn ní láti rojú rẹ̀. Èmi yọ̀. Èmi yọ̀ nínú rẹ̀. Èmi yọ̀ nínú rẹ̀ o. Èmi yọ̀ nínú rẹ̀. Gbà gbogbo fayọ̀ kọ́kàn mi o. Gbà gbogbo fayọ̀ kún ọkàn mi. Torí mi yọ̀. Torí mi yọ̀ nínú rẹ̀. Ó ti wá mi pẹ́ kí n tó mọ̀. Ó ti wá mi pẹ́ o. Láti mo rí jìnnà sábò. Mo ti ṣàkólọ́. Ó gbé mi wá sílẹ̀ lápá rẹ̀. Níbi tí pápá tútù wà. Níbi tí pápá tútù wà. Èmi yọ̀. Èmi yọ̀ nínú rẹ̀. Mo yọ̀ nínú Olúwa. Èmi yọ̀ nínú rẹ̀. Mo láyọ̀ láti yọ̀ nínú rẹ̀. Gbà gbogbo fayọ̀ kún ọkàn mi. Torí mi yọ̀ nínú rẹ̀. Ire àtàánú rẹ̀ yí mi ká. Oore ọ̀fẹ́ rẹ̀ ṣàn bí odò. Ẹ̀mí rẹ̀ tó sì ṣe ìtùnú. Ó bá mi lọ síbikíbi. Èmi yọ̀ nínú rẹ̀. Èmi yọ̀ nínú rẹ̀. Èmi yóò dà bí rẹ̀ níjọ́ kan. Mo sẹ́rù wí ẹ̀rù mi kalẹ̀. Títí dígbà náà jólótọ́. Ní ṣíṣe ọ̀ṣọ́fàdé